Èmi títí tí mo wó tèmi ti sẹ́pẹ́, kò sí èèyàn tí ó kó mi kó sẹ́pẹ́ mi kó ṣùṣù jẹ. Èèyàn tí ń bá mi lérí aré ìjálá yín forin ọdẹ dálúwà rẹ̀ dọ̀ balẹ̀ ni. Èmi àsùnmọ́ òkun, mo fẹ́ lọ sí àbí kan, ẹbí mi ẹ̀ pé níbo ni? Ilé Láìbàdé ni mèlá òkè, ilé Láìbàdé ni mò ń rè ń. Gbogbo ẹ̀yin ọmọ Láìbàdé, ẹ wá gbọ́ mi gbọ́ orílẹ̀ àwọn bàbá ẹ̀yin. Láìbàdé mi mèlá òkè, mọ̀ṣẹ́gun táwọn tó gbẹ̀sìn bẹ́ẹ̀ ni mo sọ̀jẹ̀ pa nǹkan wìnì kìnkìn, sọ̀jẹ̀ sọ̀jẹ̀ kó àárẹ̀ tàná inú ọ̀la àwọn bàbá ẹ̀yin, sọ̀jẹ̀ sọ̀jẹ̀ kó àárẹ̀ tàná o. Àkàrí ẹ̀kọ́ rèé wùn ní yọmọ Láìbàdé lára. Àwọn lọ́ máa múlẹ̀ tọjà mọ́yàn kọ́, àwọn lọ́ máa fẹ̀yìn tọjà mọ́yàn kàrà. Àkàrí ẹ̀kọ́ rèé wùn ní yọmọ Láìbàdé lára. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni ìdí ògbó ògùn bàbá yín lóko yòókù rọra gẹ́gẹ́ bí aṣọ ṣèdí gúgúrú kó ògùn sí ọkọ̀ báyìí kí eégún onídán. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni tìgbàlẹ̀ṣẹ́ ti gbòòrò sẹ́nu ńlá àwọn bàbá yín ni tìgbàlẹ̀ṣẹ́ ti gbòòrò sẹ́. Egungun tó bá ti gbàlẹ̀ṣẹ́ ara rẹ̀ àjẹ́ kìkì aṣọ, èyí tó bá ti gbòòrò sẹ́ ara rẹ̀ àjẹ́ kìkì mọ́ láǹganran. Egungun ẹ̀yìn ti gbàlẹ̀ṣẹ́ lára rẹ̀ wá jẹ́ kìkì aṣọ. Ẹ̀wà aṣọ egungun bó ṣe lù mọ́ òun lára bí àjèrè. Ìwọ ọ̀jẹ̀, èmi ọ̀jẹ̀, ọ̀jẹ̀ lọ́jà wà pọ̀ tá a fi jọjọ ń jẹ́ eléégún. Ìyàwó ọ̀jẹ̀, ìwọ ọ̀jẹ̀ láwọ̀ fi ẹ̀sọ́ fáyà ló ń gbé kọ́ padà lẹ́yìn bàbá ọlọ́yà. Láìbàdé mi mèlá òkè, mọ̀ṣẹ́gun táwọn tó gbẹ̀sìn, mọ̀ṣọ̀jẹ̀ gbá nǹkan wí ní kínkín.